Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yé, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí, láti gbọ́ mi. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún solówó ẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ̀. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ tèmi. Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́ ọlọ́rọ̀ wá gbọ́ ní baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Mo kí nínú ilé yìí, mo kí lẹ́ẹ̀dẹ̀ yìí. Mo gbàdúrà wípé ẹni mọ bójú ọmọ, ẹni mọ sàárè ọmọ, àṣìṣe ò ní ṣe, ẹni ṣàṣìṣe lágbára Ọlọ́run. Tọkọtaya yín, ẹni parẹ́ máyé lára, ọkọ ò ní kú máya lójú, ayọ̀ ò ní lọ lọ́jọ́ àìpé, ẹni gbọ́mọgbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀. Well, ẹ jẹ́ kí n pe léyìn ní adéńdérí tí mo fẹ́ fi dérí ọ̀rọ̀ mi nípa àwọn ọkùnrin tí wọ́n gbẹ̀mí ìyàwó wọn lókè òkun. Naturally, kì í ṣe pé wọ́n bá àwọn tí mo sọ nípa wọn ó nìkan ló ṣẹlẹ̀ sí tàbí ló burú jù, ṣùgbọ́n a máa ń bá nǹkan débì kan tá a ti wò wípé afábẹ̀lá ṣe díẹ̀ ló lè ẹni ọ̀fàdánà dé àjànàkú ó ṣáájú ọbẹ̀ ẹranko ló stubborn ló lòun ọ̀fẹ́ wálé. And again, a kì í bóní sùúwà débi egun fìrí ní mẹ́kùn níyì. Ó wù mí láti sọ dé gbèdéke ibi tí mo sọ dé ni ọ̀pọ̀ stories bẹ́ẹ̀ pọ̀ gan-an, àti sọ ti London rárá, àti sọ tàwọn Europe countries míì rárá. Orí ti Amẹ́ríkà yìí náà ni wọ́n ti dánu dúró for now. At least maybe when I do something else again, then I can come back to that. Gbogbo ẹ̀ náà kì í ṣe pé ká lè rọ́rọ̀ sọ tàbí rí tòṣe, ṣùgbọ́n ká lè rí ẹ̀kọ́ kan tàbí méjì kan ń bẹ̀, ká lè wo nǹkan táwọn èèyàn ń là kọjá, ká lè mọ nǹkan táwọn èèyàn ń là kọjá, ká wá lè wá ọ̀nà àbáyọ sí i. Do you know pé there is no smoke without fire? Gbogbo àwọn obìnrin tá a ní àwọn ọkọ wọn ń pa yìí, tá a bèlè pa àwọn obìnrin ló burú, lo and behold, àwọn ibì kan ń bẹ o tó yẹ pé àwọn ọkùnrin náà wọ́n ní tiwọn lọ́wọ́, kálukú àbètì ẹ̀ lára ni. Well, mi ò ní fẹ́ jẹ́ kí àkàwé mi ó pọ̀ because lórí ọ̀rọ̀ yìí kò sábà sí àkàwé tó yẹ ká ṣe tá a ti ṣe. Ń ṣe ní sakata pàràtàgbà síntọ́ tó yẹ jẹ́ pé bọ́ bá ti pẹ́ lẹ́nu, ó ti di talámòdì. Ń ó ge pépèpé bá bàbá onísọ̀nà wọ́n ta kán kànkan bí òléwúre. Wọ́n sọ̀tàn àwọn arákùnrin méjì kan tí wọ́n pàyàwó wọn. Ọ̀rọ̀ àwọn méjèèjì burú díẹ̀ gan. Ìkan tí ẹ̀ ń bẹ́ẹ̀ tó burú jáì, eléyìí tó burú jáì ń èmi àtẹ̀yìn gbọ́n pa rẹ̀ nígbà tó ṣẹlẹ̀. Ìyá ìyẹn tàn káàkiri torí ọ̀nà tí kú arábìnrin yẹn gbà wá. A máa wá analyse kí ló fa sábàbí, kí ló lé àwọn ọkùnrin yìí lóró, ńbo làwọn ọkùnrin ti gbé jẹ̀bi? Because number one, tẹ́ bá wò ó dáadáa, ẹ rí i pé àwọn bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà tí mo sọ last, ẹ rí i pé registered nurse làwọn ìyàwó wọn. Méjì tí mo fẹ́ sọ lẹ́ni náà, registered nurse làwọn ìyàwó wọn. Then ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí arákùnrin kan tí ń jẹ́ Caleb Onwudike àti ìyàwó ẹ̀ Chinyere Onwudike. Caleb, ó dà ní pé ọmọ ọdún 41 lòun, ìyàwó ẹ̀ lọ́mọ ọdún 36. Ọkọ 41 years, ìyàwó ẹ̀ 36 years. Registered nurse ni ìyàwó man yìí lókè òkun, lamẹ́ríkà bí lamẹ́ríkà precisely. Then kíyàwó Mr. Onwudike kó tó di registered nurse, ọkọ ẹ̀ ní láti wá egbòkégbò, ó ní láti jáwékéwé, ó ní láti double hustle ẹ̀. I mean, iṣẹ́ méjì ni man yìí ṣe kó tó lè rán ìyàwó ẹ̀ ní nursing school. My dear brothers and sisters, tí wọ́n bá sọ pé èèyàn ṣiṣẹ́ méjì l'abroad, tough job ni o. Kennedy ò ní pé èèyàn ti ṣiṣẹ́ wákàtí 8 ń bì kan, bóyá láti ibi iṣẹ́ òun náà lọ́kàn ra sinmi fẹ́ẹ́rẹ́fẹ́ kó tó gba ibi iṣẹ́ míì lọ, tàbí láti ibi iṣẹ́ òun náà ló ti gbéra, ló ti múrìn àjò ẹ̀pọ̀n lọ síbi iṣẹ́ míì, tàbí ó kúrò níbi iṣẹ́ yẹn, ó délé, ó sinmi díẹ̀, ó tọ́ mi síké, ó dẹ̀ múra láti lọ ibi iṣẹ́ kejì. Kò rọrùn sà, because iṣẹ́ tó ń ṣe l'abroad kò ń ṣiṣẹ́ nínà yín o, kò ń ṣiṣẹ́ ẹjọ́ ríro o, Kò ń ṣiṣẹ́ oge ṣíṣe o bá a ṣe ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, because iṣẹ́ tá à ń ṣe níbí yìí lọ́pọ̀ ọgbà a máa jẹ́sẹ̀ fàájì. Iṣẹ́ tá à ń ṣe ń gbà mí, a máa fààyè fún alẹ̀ láti rojọ́, a máa fààyè fún alẹ̀ láti receive call, a máa fààyè fún alẹ̀ láti make call, a máa fààyè fún alẹ̀ láti chat, a máa fààyè fún alẹ̀ láti dọ́wẹ́kẹ̀. L'abroad, strictly business ni. O lè gba sí òyìnbó kó máa fò òyìnbó rojọ́. It doesn't work like that. So with that, ẹni tí ń ṣiṣẹ́ méjì, tí ń ṣiṣẹ́ mẹ́ta, obviously àkọ́ṣẹ́ ni wọ́n ń ṣe. So like I said, arákùnrin yìí wá ń ṣiṣẹ́ méjì kó tó lè rán ìyàwó ẹ̀ ní nursing school. Madam Chinyere, ó ti nursing school dé, owó tá a wé ìwà ìyàrọ̀, torí pé àwọn tó ń ṣe nursing bẹ̀, mò ń bọ̀ o láti wá sọ salary wọn fún ọ, iye tó ń gbà lóṣù, bó ṣe pọ̀ ju tọkọ wọn lọ. And eléyìí tó bá fẹ́ gbá ọkọ ẹ̀ lójú dáadáa, tó fẹ́ slap ojú ẹ̀ dáadáa, yóò tó ṣe second job tàbí third job láti triple salary ẹ̀. Now, like I said, Madam Chinyere ó pàwọ̀dà bí ọ̀gá débi pé látìgbà tó ti di registered nurse ni ò ti gbọ́rọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu mọ́. Èròǹgbà àwọn ọkùnrin tí ń rán wọn, tí ń rán ìyàwó wọn ní nursing school kì í padà make ẹ̀ mọ́ ńgbà táwọn ìyàwó wọn bá ti graduate tán, ti bẹ̀rẹ̀ iṣẹ́. Èròǹgbà wọn láti rán wọn lọ sí nursing school ni pé bí ìyàwó àwọn bá lówó lọ́wọ́, yóò lè contribute sí bùkátà náà lé. Ṣùgbọ́n ṣe ló máa ń dàbí ìgbà téèyàn dájọ́ ọkú fún rẹ̀, because immediately táwọn yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní gbowó tó pọ̀ ni ojú wọn máa ń ṣí sí tí ò sí sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ́kàn wọn máa ń ṣí sí tí ò sí sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ni wọ́n máa ń rà àwọn responsibility kan gẹ́gẹ́ bíi tiwọn. Like Madam Chinyere, látìgbà tí ó ti di registered nurse ló ti bẹ̀rẹ̀ sí ní bá ọkọ ẹ̀ jiyàn. Tọkọ bá sọ̀rọ̀, máa sọ pé kò rí bẹ́ẹ̀. Ó di pé anything tó bá wù ú láì gbàṣẹ lọ́wọ́ ọkọ ẹ̀ ni yóò máa ṣe, bí kò fowó ránṣẹ́ sí Nàìjíríà, bí kò fowó ránṣẹ́ sílùú wọn, kò fowó ránṣẹ́ sí family kàn máa bá a kọ́lé, kàn máa bá a ṣe lé. Okay, to the extent pé láì láṣẹ ọkọ ẹ̀ nínú, ó máa yí kò lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó wá sílùú wọn lẹ̀ Yíbò, Umuahia yẹn ní ìpínlẹ̀ Abia, láti wá náwó ribiribi lórí òkú bàbá ẹ̀. Nígbà tó ṣòkú bàbá ẹ̀, ọkọ ẹ̀ ò mọ̀ nípa ẹ̀. Ok, so ó sì kú tán, ó padà dórílẹ̀‐èdè Amẹ́ríkà. Níjà táwí bá bẹ̀rẹ̀ láàrin tọkọ-tìyàwó. Ọkọ ti wà nínú ìkanra kíyàwó tó dé. Ìyàwó dé, ẹ mọ̀ wípé ẹ̀mí pé ṣé mo yáwó lọ́wọ́ ẹ̀ sòkú bàbá mi ni? After all, mi sọ pé kó o mú wá, owó mi ni mo ná. Ní tó bá dẹ̀ wù mí mo lè, ẹlẹ́nu rírì ló làmú ìyá ẹ̀, ní tó bá dẹ̀ wù mí mo lè fowó mi ṣe. Lo and behold, ní tí wọ́n fòkú òkú gbà o, ìkànnú àwọn ọ̀bẹ tí Madam Chinyere ń lò nínú ilé ìdáná ńlọkọ̀ ẹ̀ gbámú o, ló di lọ́wọ́ sẹ́yìn bí ìbátan bá di àgbò, ló dù bí ẹni ń dùnràn. Wọ́n arrest ọkọ. Ẹ jẹ́ òun délé yìí ò mọ̀ bẹ́ẹ̀ o, kí n wá sọ the last one now. Eléyìí ó ṣẹlẹ̀ ní Los Angeles ní California. Ẹ já pé máà nìyẹn ní Mr. Mbu, ọmọ 50 ọdún ní, 50 years. Ìyàwó ẹ̀ registered nurse ní, Madam Gloria, oúnjẹ ọmọ 40 ọdún. Àlàfo ọdún 10 ló wà láàrin tọkọtìyàwó. Registered nurse náà ni òun náà.
Gẹ́gẹ́ bí ìtàn yìí ṣe sọ pé ọkọ yìí náà ló rán ìyàwó ẹ̀ ní nursing school. Ìyàwó dé lórí ọkọ gẹ́gẹ́ bí ẹni tí ò láṣẹ mọ́. Meanwhile, kó tó ríṣẹ́, kó tó di registered nurse, ọkọ yìí ló ń ṣiṣẹ́ tọ̀ àárọ̀ tọ̀sán tòru. Ó jẹ́ni tó tọ́jú family ẹ̀, ó tọ́jú ìyàwó, tọ́mọ. Gbogbo owó tó ń pa láyé, òun lérí family ẹ̀, ó ń gbọ́ bùkátà nù lé. Ìyàwó bẹ̀rẹ̀ sí ní gbowó tó pọ̀. Ìyàwó ò bá dá sí bùkátà nù lé. Ìyàwó ò gbọ́ràn sí lẹ́nu mọ́, tó di extent pé ìyàwó ẹ̀ sọ níjọ́ kan lójú ẹ̀ ń pé ó ń láti jẹ́ pé ọkọ ń lo egbòogi olóró ni o, tó bá ní lọ́kàn wípé àṣẹ tó ń bá pa fóun ló ń gbọ́dọ̀ máa ṣe, tàbí tó bá sọ fóun ló ń gbọ́dọ̀ máa ṣe, tàbí tó bá lérò pé òun ní àṣẹ lórí òun, tàbí tó bá rò pé òun lè bá ń sọ̀rọ̀, kó á jẹ́ pé ó ń mu nǹkan ni o, pé kò wá with his right senses. Okay, Mr. Madam Gloria tó ti máa ń gbọ́rọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu tẹ́lẹ̀ kó tó di registered nurse, tọkọ ó ti ṣe hà tí ó ṣe ho, tọkọ ó ti pàṣẹ fún tí ó ti pé yes sir, òun náà bá di àtìmọ́ kásà, ó bá kásà àwọn ará Amẹ́ríkà ní bá ń gbọ́kọ ẹ̀ lẹ́nu. Yorùbá ní tí nǹkan kan bá kún, tó bá ti kún dọ́rùn, àmọ́ pé tí nǹkan yìí ti kọjá gèjìá, ó ti kọjá ní téèyàn lè gbà mọ́ra. Lóòótọ́, gbogbo àwọn ìdájọ́ táwọn èèyàn ọkùnrin ń gbé kọ́ ló yẹ kán gbé o. Àwọn míín wà tó gbé lẹ́sà ìdájọ́ tí ò jẹ́ mọ́ kú bẹ́ẹ̀ o. Nínú gbogbo eléyìí tí mo ti ń sọ, ipò arábìnrin yìí ló brutal jù. Ọkọ ẹ̀ so mọ́ mọ́tò lẹ́yìn, ó sì ń wọ káàkiri ìgboro Amẹ́ríkà títí torí ẹ̀ fi fọ́n ká lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n arrest ẹ̀. Majority àwọn ọkùnrin tí wọ́n arrest yìí, mo sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìdájọ́ méjì ló wà available fún wọn: ìdájọ́ ọkú tàbí ẹ̀wọ̀n gbére láì láàánú rárá náà máa ń fún wọn. Now, ẹ jẹ́ àjọ wa wò ó pé lóòótọ́ ni pé gbogbo àwọn ọkùnrin yẹn náà máa ń find guilty nílé ẹjọ́. Gbogbo wọn dẹ̀ ni adájọ́ máa ń fún ní ìdájọ́ tó tẹ̀yàn lọ́rùn. Ẹ mọ̀ pé kò sí àwọn fẹjọ́ ṣègbè ńbẹ̀, kò sí familiarity ńbẹ̀, wọ́n plead fúnrú nǹkan bẹ́ẹ̀ because wọ́n mọ̀ pé wọ́n ló ṣe, ó wà guilty already. Eléyìí tó bá tí ò bá hàn, téèyàn ò rí, téèyàn ò mọ̀, tí ò sojú èèyàn, tí ò lákọsílẹ̀, tẹ́ni tó ṣe ò jẹ́wọ́ pò ń ló ń ṣe, ìyẹn lèèyàn sì lè máa gbàgbé ń gbàgbọ́ ọtí. Àní má gbàgbé o, Amẹ́ríkà, London, ìlú kámẹ́rà ni o, ìlú CCTV ni. Ṣàṣà ní tẹ́ lè ṣe nu lẹ́yìn tí wọ́n à ní mọ̀. So ṣàṣà nílé tí ò ní CCTV camera. Ó lè jẹ́ ìta ni wọ́n fi sí, kán mọ́ bá rí àfíà sí ti ń lọ́nu lẹ́yìn. Wọ́n fi síta, wọ́n fi sáyè kalẹ̀. Bálejò bá wọlé, wọ́n fẹ́ mọ̀ ta ló jáde, wọ́n fẹ́ mọ̀. So now, like I said, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yìí tá a sọ̀rọ̀ wọn yìí làwọn ìyàwó wọn jẹ́ registered nurse. Tàbí kí n tó analyse ẹ̀, ẹ jẹ́ kí n sáré gbà ṣẹ́jú 2 lọ́wọ́ yín, n sáré polówó ọjà tí mò ń ta. God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product Sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́, àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú?
Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí wàrà ṣe sà tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀yà àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbọ̀gbẹ̀ kan ọ̀gbọ̀gbẹ̀ kan gbogbo wọn borí ìrókò wọn pariwo ajé tuntun. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ gbẹ́gbẹ́ pé làwọn ẹlẹ́nu iṣẹ́ òfẹ́ máa rí tajé ṣe kó sọ̀rọ̀ kó bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gbọ́ lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Èyí tẹ́ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wípé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Well, ẹ káàbọ̀ padà. Now, mo wá ń sọ̀rọ̀ wípé gbogbo ẹ̀kọ́ làwọn obìnrin yìí fi jẹ̀bi, gbogbo ẹ̀ náà dẹ̀ nǹkan ni wọ́n fi tọ́ sí ikú. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Àwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ọtọ́ sí, ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá wò ó dáadáa, téèyàn dẹ̀ fi ṣírò ara èèyàn, Yorùbá máa pé bí ó ṣègbà tèmi láì ṣe é sìkà, bí ó ṣàsìkò tèmi láì ṣe é dóró. Wọ́n á ní ká kọ́kọ́ fi abẹ́rẹ́ ọ̀kìnrin gúnra ẹni ná ká tó fi gún yàn. Ní Yorùbá fi pé ká tó dọ̀mọ ẹyẹ lóró, ó yẹ ká fọ̀rọ̀ rora wà. Àkàndá mo ní ká tó dọ̀mọ ẹyẹ lóró ṣe bó yẹ ká fọ̀rọ̀ rora ẹni. Kéèyàn ó tó ṣe nǹkan aburú sọmọlàkejì, kọ́kọ́ fèlẹ̀. Tó bá jẹ́wọ́ náà ṣe sí bóòlù ṣe máa fail. Now, ibi tí problem wa ti bẹ̀rẹ̀ lélẹ̀, especially àwọn ọkùnrin tó wà l'abroad. Number one, wọn ò kì í mọ̀ wípé ọmọ ajá ti kú òníye tó wà, ejò ti wọ́ kò bí tàná. Ìṣesí wọn ní Nàìjíríà ni wọ́n fẹ́ gbé wọ ìlú òkè òkun. Kí ni ìṣesí ọkùnrin Nàìjíríà? Àwa náà mọ̀ láwọn wà aláwọn ìwà wèrè kan tó bad gan tẹ́wọ̀n gbọ́dọ̀ bá lọ́wọ́ ọkùnrin, tí ó yẹ ká máa wù lọ́wọ́, tí ó yẹ ká èèyàn bá lọ́wọ́ ọmọlúàbí. Ǹjọ́ rántí pé àwọn ọkùnrin tí ń bẹ Nàìjíríà nísìnyí, they can treat their wives anyhow. Ntọ́ bá kọjá yìí, wọ́n yàn fọnu. Tó bá kọjá ìjù bẹ́ẹ̀ lọ, wọ́n kó kúkú bó. Ntọ́ bá kọjá ìjù bẹ́ẹ̀ lọ, wọ́n yọ bẹ́ẹ̀ tì sí tàbí kí wọ́n yọ pankẹ́rẹ́ sí. Gbígbà tí wọ́n bá fẹ́ nà ọmọ kékeré, wọ́n á dáyàwó wọn kúnlẹ̀.
Wọ́n á fáyọ̀nù jóyàwó wọn, wọ́n á lùyàwó wọn bẹ́lẹ́tẹ̀ bẹ́lẹ́nu, gbogbo dáràn jẹ̀ lójú anyhow. Àwọn ọkùnrin míì worse to the extent pé inú ilé tóbìnrin wọn wà, tíyàwó wọn wà, wọ́n lè gbóbìnrin míì lọ bẹ̀. Yálà ìyàwó wọn travel, yálà ìyàwó wọn lọ bẹ́sẹ̀, yálà ìyàwó wọn wà nílé, ẹlòmíì máa ń ṣe to that extreme nígbà míì. Àlè tó gbé wálé yọ ọmọ sọ fún un pé òun fẹ́ fi wá frustrate ìyàwó òun ni, òun fẹ́ fi lé jáde. Gbogbo àwọn ìwà aburú báyìí làwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà ń rí bó ṣe ń ṣẹlẹ̀, làwọn náà ń wò bó ṣe ń ṣẹlẹ̀. Ó wà nínú tó ti gbin oró sínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn náà pé at any slight opportunity, àwọn náà máa take advantage o. Àwọn ọ̀ràn ro o on behalf of àwọn èèyàn tí nǹkan ṣẹlẹ̀ sí o, tàbí àwọn ò ní gbarú ẹ̀ láàyè láyé kírú ẹ̀ ò ṣẹlẹ̀ sáwọn. Problem tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yìí ń ló jẹ́ pé àwọn ìwà tán máa ń wù, nonchalant attitude pẹ̀lú. They do anything without their wife's consent. They behave as if they are sole commander in chief of the family. Authoritarian lọ́pọ̀lọpọ̀ ọkùnrin, autocrat ni many of us. A nígbàgbọ́ pé when we are talking, our women, our wives must not know pen, wọ́n gbọ́dọ̀ panu mọ́ ni. Nígbà tá a gbà wípé inú ilé dàbí ilé ìjọba, ilé ìjọba ní president, ó wá ní ilé ìgbìmọ̀ asòfin, ilé ìgbìmọ̀ asòfin wá ní president tàbí speaker. Nínú ilé, ọkọ ní president, ìyàwó ní speaker tàbí senate president, àwọn ọmọ lọ́mọ ìgbìmọ̀. Most meetings, àwọn ọmọ àtìyàwó ni wọ́n jọ ṣe, wọ́n wàá fọ̀rọ̀ sí speaker lẹ́nu kó bá wọn sọ fún president. Majority nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú ilé, ìyá làwọn ọmọ ó discuss ẹ̀ pẹ̀lú ìyá ni ó wà narrate ẹ̀ pẹ̀lú. Ṣé ẹ mọ̀ pé ẹ Ọlámídé fẹ́ sanwó school, Ọlámídé ń padà lọ sí school next week o? Dọ̀sí mi pọ́ mo lè sọ fún bàbá ẹ̀ wípé daddy mo ń padà lọ school next week. Àmì tí ẹ mọ̀ bóyá ọmọ yín ti sọ fún yín, wọ́n sọ pé káwọn ràwé wá. Mọ̀ bóyá ọmọ yín ti sọ fún yín bó fẹ́ sanwó JAMB. Mọ̀ bóyá ọmọ yín ti sọ fún yín pé wọ́n ní kán sanwó airport àbí inter sport. All those things, wọ́n mọ̀ gbẹnu àwọn ọmọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ, gẹ́gẹ́ bí speaker. Now, nígbà tí ọkọ bá ti wá wò wípé apàṣẹ wàá lòun tó wá gbé duty ìyàwó tó ń gbà á ṣe, ó ti render ìyàwó useless, kò jẹ́ kí ìyàwó wà active láti perform duty tiẹ̀. So to the extent pé ọkùnrin míì lè travel kúrò nílé láì sọ fún ìyàwó ẹ̀. Ọkùnrin míì lè kúrò lórílẹ̀‐èdè ibi tó wà lọ sí another country láì sọ fún ìyàwó ẹ̀. Tó bá pè é pé ń bo lọ́wọ́, á sọ pé so rán òun ṣẹ́ ni. Problem tí mo máa ń ní pẹ̀lú wa, including myself, lóòótọ́ kò sí yàtọ̀ láàrin wa o, kò sí yàtọ̀ láàrin gbogbo àwọn ọkùnrin, kò sí yàtọ̀ láàrin gbogbo àwọn obìnrin. Ìyàtọ̀ kéékèèké ló wà láàrin wa. Ìyàtọ̀ tó wà láàrin èmi àti others ni pé èmi máa ń allow dialogue. Yeah, máa allow, mo like dialogue ní tèmi, irrespective n tó wù kó ṣẹlẹ̀, I will dialogue with you. Dialogue mi ò túmọ̀ sí pé kó o gbà pẹ̀lú mi o tàbí kó o change kúrò nínú nǹkan tó ń ṣe, but I will let you know in tó ń ṣe yìí tí mi ìfẹ́ leléyìí, tí ó bá mi lára mu leléyìí, bóyá wàá change kó tó pẹ́ jù. Bí n bá wá ní ṣe mọ́, I will still dialogue with you pé jẹ́ ká fi eyín funfun dágbére fúnra wa. Ìfàtọ̀ tí ìnájà wọ̀ bá wọ̀ mọ́, tọ́jà tá à ń ná yìí tí ó bá wọ̀ mọ́, bóyá ọjà ẹbí tá a fẹ́ kó jọ, bóyá ọjà ọmọ tá a fẹ́ tọ́jú tí ó bá wọ̀ mọ́, jẹ́ á feyín funfun dágbére fúnra wa.
Most ọkùnrin kọ́ ló lè ṣe é. So gbogbo àwọn ìwà yìí ńlọ́fàá táwọn obìnrin fi ń gbin oró sínú. Some of us are so useless that we can receive calls of girlfriends, side chicks in presence of our wives. Very, very bad indeed. Pẹ̀lú ìgbéraga pé kò sí nǹkan tóbìnrin yẹn máa ṣe. Obìnrin ti Nàìjíríà lè mọ́ lágbára o, kì í ṣe ti Amẹ́ríkà, kì í ṣe ti London o. Possibly bóyá o ti ṣe bẹ́ẹ̀ fún ní Nàìjíríà rí ńgbà tẹ́ ẹ jọ wà nílé, ó wá wo ibi tí ó ti fún ọ níyà tiẹ̀ padà, kò rí ńgbà tẹ́ ẹ wà Nàìjíríà. Tọrọ mọ̀ wípé ọkọ láláṣẹ lórí aya nílé ń bì, yóò wá bọ́ déyẹ̀ mọ́nu kúlà fúnra lára ẹ náà lọ́wọ́ àfọwọ́ ara ẹ sí rẹ̀ pé kó máa bọ̀ Nàìjíríà, kó máa bọ̀ l'Amẹ́ríkà, kó máa bọ̀ London. Fúnra lára ẹ náà ló tún dé ìyẹ́ mọ́nú agolo fúnra lára ẹ o, ló tún sọ wípé kó wá lọ ṣe nọ́ọ̀sì, kó wá lọ sí nursing school, kó di registered nurse. Ìgbà tó bá di registered nurse tán ní ẹsẹ̀ wá yọwọ́ oró yẹn padà láti fi pàṣán jó ní tọ́tọ́jú fún ọ tí ò sọnù tó fi inú kúlà ní yóò tún wá rọ pọ́jọ́pọ́jọ́, ní yóò tún bomi wọn ní ọ̀bọ̀ mú pàṣán rẹ, ní yóò tún bomi wọn ní ọ̀rọ̀ pọ́jọ́pọ́jọ́ kó tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó bọ̀ ọ́. Làwọn èèyàn máa pé kí ni ń ṣẹlẹ̀ bí gbogbo wa ṣe ń yanu yìí. Làwa ní mọ̀ wípé bí ọ̀bá sí ní tó ṣe ẹ̀sẹ́, ẹ̀sẹ́ ò ní déédéé ṣẹ́ lásán. Obìnrin tó fìdòwú ṣàkọ́bí, bàbá láǹfààní àti béèrè lọ́wọ́ ẹ̀, yọ ṣàlàyé ibi tó bíbejì sí. So lo and behold, yẹn wà ní ìsọpọ̀ ní méjọ n tó ń fa táwọn obìnrin fi ń disrespect ọkọ wọn o. Ṣùgbọ́n mò ń jẹ́ kó yé ọ wípé ó wà nínú ẹ̀, a máa wà ń bẹ̀. Now, wow, like I said, àwọn ọkùnrin tá a wà Nàìjíríà, a máa ń ṣèṣe wípé whatever kó wù ká ṣe sóbìnrin yìí, kò síbi tí ó lọ, kò kúkú níbi tí ó lọ. Lóòótọ́ sì ni, mo la fẹ́ kọ́ lọ lẹ́yìn ọmọ mẹ́ta, mẹ́rin, márùn-ún ńgbà míì, tàbí lẹ́yìn ọmọ méjì gan, because ọjà obìnrin kì í pẹ́ dòkúta. Bóbìnrin bá bímọ kan wá lẹ́lẹ́rùn kan, bó bá bímọ kan tó jáde ńlé ọkọ, bẹ́ẹ̀ ni ọkùnrin bá fẹ́ dẹnu kan wá ní ẹlẹ́rùn kan ni, ọmọ kan ló bí òun. Tó bá jẹ́ méjì, wọ́n á lẹ́lẹ́rùn méjì. Tó bá jẹ́ mẹ́ta, wọ́n á ní dánfó tèròtèrò. Tó bá jẹ́ mẹ́rin, márùn, wọ́n á ní mòlù ẹ̀ tèròtèrò, pé sọ gbà mòlù ẹ̀ tèròtèrò ni, sọ fẹ́fẹ́ mòlù ẹ̀ tèròtèrò ni. So ọkùnrin wo ni yóò wá fi ọlọ́mọ mẹ́ta tí ó bá gbé bùkátà lé ayé ẹ̀? Ọjà wọn ti dòkúta yíò làwọn náà fi wá forí mẹ́yìn takú síbẹ̀ wípé whatever tó wù ọkọ máa ṣe orí nílé táwọn wà yìí, sájẹ́ káwọn wà ń bẹ̀. Àwọn tó ń gbé wá, tó ń gbé káàkiri, máa gbé wọn káàkiri, kò sí wàhálà. Oníyàyọ́ ọjọ́ ìtọ́pọ̀ gbà tó o bá ti gbowó lọ́wọ́ àwọn láti ṣe. Mọ́ gbàgbé o, ìgbọ̀nsẹ̀ kínkínní tí àwo gbẹ̀gìrì ẹjá nu kò ká máa jẹun lọ́jà rí, kò sí nǹkan kan. Bójú bá kúrò ńbẹ̀, ọkàn ńkọ́? Ọkàn ò ní kú o. So ìyẹn wà lára àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí àwọn ọkùnrin wa ní Nàìjíríà ń bí. Ó wà nínú àwọn nǹkan tá a máa fojú wọn àwọn obìnrin rí. Ok, gbogbo àwọn ìwà yìí ń làwọn tó wà l'Amẹ́ríkà máa wá ní lọ́kàn pé àwọn ò ṣe. Now, very quick one. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin l'Amẹ́ríkà, ní London, tàbí ká sọ pé l'abroad, wọ́n mọ̀ wípé àwọn registered nurse ni wọ́n ń gbowó tó pọ̀ jù. Kì í sáwọn náà ń gbowó tó pọ̀ jù o, àwọn military náà ń gbowó tó pọ̀ bọ̀, wọ́n ń gbowó tó pọ̀ ju àwọn ọkùnrin tó ń ṣe menial job lọ. So fúnra lára wọn náà máa wá múyàwó wọn lé o. Wọ́n ti jọ negotiate ńlé dáadáa, wọ́n ti jọ sọ̀rọ̀ mọ́ránmọ́rán Tó bá dé Amẹ́ríkà, àwọn iṣẹ́ kéékèèké ò lè kò wọ́ tẹ o. So màá lọ sí nursing school. So tó bá ti jáde ńbẹ̀, wọ́n á fún ẹ, wọ́n á register as nurse. Tó bá ti ríṣẹ́, wọ́n á máa gba high pay nǹkan nǹkan. Wọ́n dẹ̀ rò dáadáa. Ṣùgbọ́n ọ̀pọ̀ nù wọn tí ń ṣe mistake ni pé rírán tán rán ìyàwó wọn lọ sí nursing láti di registered nurse, ajá àwọn ò torí olówó ẹ̀ sọdẹ o. Kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ ìyàwó wọn o náà ṣe ń ṣe bẹ́ẹ̀ o. N tí ń wà lórí ẹ̀mí wọn ni pé kíyàwó lọ kó iṣẹ́, kó gba salary wá, kó kó wá, kó wá já wọn ni wọ́n yọ iye tí ọmọ ná fún un. After all, kí ló fẹ́ fowó ṣe lókè tó bá nídìí owó gbélé ìdání? Lọ́kàn wọn, wọ́n ti rán ọmọ lọ sóko oló, wọ́n ti rán èèyàn sóko ọfà kọ́ lọ́ máa sin gbà fún wọn, káwọn ọmọ gbowó ẹ̀, káwọn máa fowó ẹ̀ sí yàrá yòlò, kọ́ máa kówó ẹ̀ ránṣẹ́ lé, ẹ̀ bá ń fi kọ́lé, ẹ̀ bá ń fi ṣe lé, ẹ̀ bá ń fi ṣe tọ̀hún. Ìyẹn wà lára tó jẹ́ káwọn obìnrin yìí ọgbọ́n mọ́ wọn lọ́wọ́. Gẹ́gẹ́ bí analysis tí mo rí gbà, ó ní pé like I said, pé ọ̀nà tó dáa fáwọn obìnrin láti rówó gidi gbà lọ́ọ̀ ní kó di registered nurse. So according to the US Bureau of Labour Statistics, BLS, the median annual salaries of registered nurses based on information from May 2012 is $68,000 per annum ni o, kì í ṣe per month o. Ah, kí ló dé? So why the main annual salary is $69,000. The middle 50% of registered nurse earns between $54,000 and $78,000. The BLS also report average hourly wages. The median hourly wage of a registered nurse is $32 per hour. $32, and the mean hourly wage is $33 per hour. The middle, that is 50% of them, wọ́n ń gbà between $27 to $40 per hour. Ńgbà tó jẹ́ pé 10% láàrin wọn ń gbà bíi $22 per hour. Ńgbà tí 10% láàrin àwọn registered nurse yẹn wọ́n ń gbà more than $48 per hour. Owó burúkú burúkú ni wọ́n ń rí. Tó bá wá sí $48 per hour, tó wá sí fún wákàtí 10, that is like $480 per day. Wá sí láàrin oṣù kan, my brother, wá sí láàrin ọdún kan, wá rí i pé owó burúkú ló ń dé sáwọn ọwọ́ sọ́wọ́ àwọn obìnrin yẹn. But fortunately, calculation àwọn ọkọ wọn ni ọgbà, because kò sọ́ọ̀bọ̀ ń dọ̀rìn mọ́. Gbogbo ọ̀bọ ọ̀dànrìn ló ti ń làwọn náà ti ń wọ jacket náà ti ń tush. Èrò àwọn ọkùnrin máa wá ń yàtọ̀ ńgbà táwọn obìnrin yẹn bá padà dé, because ojú ọ̀tọ̀ ni wọ́n gbé lọ. The registered nurse, ojú ọ̀tọ̀ wọn ó gbé padà tán bá ti ríṣẹ́ gba salary. So according to Nigerian men in US are quick to send their newly imported wives to this nursing school in the hope that once the woman graduates, the husband could take control of their finances and continue their enslavement. Now, ìyẹn ló máa wá jẹ́ kí ọkùnrin tó ti lò bí ọdún bíi mélòó kan l'Amẹ́ríkà, tó ti ní, as in, ọmọ pé kò sí bó ṣe fẹ́ jẹ́ tálíkà l'Amẹ́ríkà, olówó lọ gbọ́dọ̀ jẹ́ Nàìjíríà. Bí wọ́n bá dé Nàìjíríà nísìnyí tó kó $20,000 dé, $50,000 dé, olówó ni o, because $50,000, more than ₦50 million nìyẹn. $20,000, more than ₦20 million nìyẹn. So yóò ṣe fàlàfòlò tó bá dé abúlé wọn náà, yóò pa tébù rẹ̀ fáwọn guys.
Ah, ọ̀bọ ó ti lọ sí pé, ah, báwo ni, ṣé dáadáa ló dé, nǹkan nǹkan kí ẹja lọ síbẹ̀ yẹn ká lọ jẹja. Ẹ fún ọ l'assorted meat, ẹ fún ọ ní ṣé ewu, ẹ fún ọ lélẹ́yìí, ẹ fún ọ ní tọ̀hún, yọ pàtébù rẹ̀. Ńbẹ náà làwọn obìnrin làwọn náà ti yọjú. Ah, ọ̀rẹ́ ẹ lówó lọ́wọ́ o, àná Amẹ́ríkà náà ni, Amẹ́ríkà ló ti dé. Ẹ̀ẹ́n, ó ga o. Ah, kọ́lọ́n lọ gbé mi pàdé irú ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn eléyìí ya pépà o, àwọn rí jáde yàtọ̀ sí tipa kò. In fact, eléyìí ya ṣu o. Ah, tó bá rí iye tó ná lánàá ńgbà tó wá, ó ra nǹkan fèmí náà, ó ní kí n gbọ́ tí méjì, mo ní mi ò mu tí ó ní kán fún mi malt, ó rẹ̀ já méjì fún mi. Ẹ̀ jẹ́ ká lọ́ọ́ máa rà fún wa. Ẹ ṣé àná sà. Níwọ náà bá wò ó pé àwọn ọmọ tó ní respect báyìí, ọmọ tí mo ràgó ẹlẹ́rìn dòdò méjì fún àtẹjà méjì tí ọ̀jọ́jú tó tún kí mi pé mo ṣe àná, àbíyàn bá fẹ́ rú ọmọ báyìí, alálùbọ̀ríkọ ọmọ ní ọ̀jẹ̀ yọ gbọ́ràn sí yẹn lẹ́nu, kò ní gbóyàn lẹ́nu. Ibi tí ìṣòro ayé wọn ti ń bẹ̀rẹ̀ nu. Wọn ò ní mọ̀ wípé ọmọ tí ń bẹ lábúlé tó gbọ́ràn sí wọn lẹ́nu, ntọ́ka lápákò lọ́kò náà lápákò, ntọ́ka lápákò ní pé kò jáde jábúlé lọ. Bóyá lára àwọn tó lọ ṣàgbárò lẹ́ni ẹlẹ́ni ń déètì tẹ́lẹ̀, àbá kọ̀pẹ́ tí ń báyà wọn kọ̀pẹ́ nẹ́ni ẹlẹ́ni yọra ń náà ń yọ nǹkan sí nǹkan náà ra ń gbéra wọn káàkiri sílé ayé wọn bẹ́ẹ̀. Ọ̀dẹ̀ tẹ́ wọn lọ́rùn bí abágbé là á ṣe tó wá rárá. Amẹ́ríkà yọ jábọ̀ da kọ̀pẹ́ lẹ̀ o. Ah, bára Amẹ́ríkà bá ti sọ̀rọ̀ pé, ah, mi mọ̀ bóyá wà nù relationship kẹ̀ kámẹ́rì ní Paul wí bóun tiẹ̀ ṣe wáyé, ó ti tọ́dún 3 tóun àti boyfriend ní táwọn jọ ń fẹ́ra tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn ti fẹ́ra wọn lẹ̀. Irọ́ yẹn dẹ̀ yá sí wọn lẹ́nu, á ló fún èèyàn méjì lóyún lẹ́ẹ̀kan náà. Wọn náà bá rò pò rí àwọ̀ lọ́ba mú dá Amẹ́ríkà, lọ́ba rán ní ọba di registered nurse, ní ọba yí padà bìrì, ní ọmọ ayẹ ọ̀ lẹ́nu, ọkàn máa yàgbàdo ẹnu ìwé. Ah ah, èyí ti báńkẹ́ náà rèé, àwọn tí mo mú jáde nínú gọ́tà, gọ́tà kọ gọ́tàlíà ni ọmọ tí mo fúnra lára mi tí mo sorry o. So like I said, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣàkóbá àwọn ọkùnrin tí wọ́n lérò pé àwọn ó mọ take control lórí àwọn obìnrin lọ forever. Now, do you know wípé majority àwọn registered nurse yìí tí ọkọ wọn ò pa l'abroad ńlọkọ ti divorce? Kì í sí fault àwọn ọkọ wọn, kì í dẹ̀ sí fault àwọn ìyàwó náà. Lọ́nà wo ní ìṣe sí fault kankan náà méjèèjì? Wọ́n ní pé gbàrà tí wọ́n di registered nurse tán, tọkọ wọn sponsor wọn tán, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí rówó, anybody tó bá wà l'abroad lọ hustle ni, yàtọ̀ sẹ́ni tó lọ tọ́jú ara ẹ̀ tàbí ẹni tó lọ school, tó lọ school. Anybody tó bá wà lamẹ́ríkà, ní London, ó lọ hustle ni. So bọ́n ṣe di registered nurse ń gbowó gidi yẹn, wọ́n á tún wá jọ iṣẹ́ míì mọ́, yóò di iṣẹ́ méjì. Ẹlòmíì tó lè jọ iṣẹ́ míì mọ́, yóò tún di mẹ́ta. So tí wàá rí bẹ́ẹ̀ yẹn, ẹni tó iṣẹ́ mẹ́ta per day kò ní ní time fọ́kọ ẹ̀ mọ́. Mostly, do you know? If you don't know, let me tell you. Ọkọ àtìyàwó míì lamẹ́ríkà, ní London, wọ́n jẹ́ra wọn ju good morning, good evening lọ o. Bye bye, see you. Why? Moment tí ọkọ ń parí iṣẹ́ níyàwó múra bí iṣẹ́. Tán bá lọ́mọ ńlé, wọn ò ní fi time iṣẹ́ wọn síbì kan náà. Ọmọ ò lè dá dúró lé, ọkọ ò dúró de ọmọ ńgbà tíyàwó lọ bí iṣẹ́. Time tíyàwó ń dé láti take over lọ́kọ ń lọ síbi iṣẹ́ padà. Bí ìbálòpọ̀ bá ń wáyé láàrin wọn, ẹ̀kọ́ kan ní o. So gbogbo àwọn yẹn pẹ̀lú nǹkan tó affect life wọn ń bẹ̀. Ńgbà tí èèyàn di registered nurse tó jẹ́ pé iṣẹ́ shifting ló ń ṣe, Tó tún wá jọ iṣẹ́ mi mọ́, tó tún jọ iṣẹ́ mi mọ́, kò lè ní táì fọkọ mọ́. Wàhálà ó di tọkọ àtàwọn ọmọ nìkan. Ó wá fẹ́yàwó lódìdí ọ̀sẹ̀, ò lè rí njọ́ kan súlẹ̀. Ìyẹn ló fà á tí gbéyàwó wọn fi ń túká. At the end of the day, ọkọ padà kọ̀ wọ́n. Bọ́kọ bá ti wá kọ̀ wọ́n, yóò nira fún wọn láti tún rọ́kọ. Kí nìdí? Torí pé kíní ti wà lọ́wọ́ wọn, owó ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí ọkùnrin tí ó wà á dẹnu kọ wọn, iṣẹ́ ìwo ni ó máa ṣe, owó òun ni ó ní lọ́wọ́ tí ó fi lè gbé bùkátà wọn? Ló fi jẹ́ pé bàbá ń dá gbé, ìyá ń yọ wá kọ wọ́n ń bẹ̀ náà. Lábẹ́ gbogbo eléyìí tí mo wá sọ yìí, my lovely brothers and sisters, ẹ̀yin daddy àti mummy mi, do you know pé ọ̀kẹ́ àìmọye registered nurse ní ń bẹ lamẹ́ríkà, ní ń bẹ ní London, ní ń bẹ ní European countries tí wọ́n gbọ́ràn sọ́kọ wọn lẹ́nu, and they are live very peaceful life? They are living very peaceful life till now. Registered nurse ni wọ́n o. Wọ́n rí ṣe jọkọ wọn lọ, lówó jọkọ wọn lọ, wọ́n wà cultured, ń kóra wọn níjàánu, wọn ò kọ́ wà àti ṣe ara Amẹ́ríkà. Yes, wọ́n ń contribute sí family, wọ́n ń gbègbè ayé ìdẹ̀rùn pẹ̀lú ọkọ wọn. Má jẹ́ kí n ṣe mistake láti sọ fún ọ pé ọ̀pọ̀ láàrin wọn máa ń wà religious. It doesn't mean pé tí ò wà religious náà ò ṣe bẹ́ẹ̀ o. Ó pọ̀ o, but àwọn kan nu wọn máa ń wà religious. Ọkọ á jẹ́ làájì, ìyàwó á jẹ́ làájà. Ọkọ á jẹ́ pásítọ̀, ìyàwó á jẹ́ ìyàwó pásítọ̀. Àìmọye ìyàwó pásítọ̀ náà ló ti ṣe bẹ́ẹ̀ tó ti lọ. We can't rule that out. Mo kàn cite gẹ́gẹ́ bí example ni. So lo and behold, ó ní wípé majority àwọn ọkọ àtìyàwó ni wọ́n ń gbé ìgbé ayé ìdẹ̀rùn lamẹ́ríkà, ní London, káàkiri ìlú òkè òkun successfully, tó dẹ̀ jẹ́ wípé majority àwọn ìyàwó yìí ń lọ jẹ́ registered nurse, ṣùgbọ́n tí wọn ò jẹ́ kí nǹkan ó kó sí wọn lọ́pọlọ ju kí wọ́n kọjá àyè wọn lọ. Mo wá ní kí n dọ́gbọ́n lò yẹn láti sọ fẹ́yìn náà, madam, ntọ́ bá dáa la fi ṣàwòkọ́ṣe. Ah, ọ̀rẹ́ mi gba rẹ̀ lọ́wọ́ ọkọ ẹ̀, kò pọn dandan kí wọ́n náà jọ irú ẹ̀. Ah, ọkọ ọ̀rẹ́ mi ò lè gún gàràgàrà, kò pọn dandan kí wọ́n náà darapọ̀ mọ́rú ẹ̀ o. Ọ̀rẹ́ mi so, èmi náà so. Bọ́ọ̀ bá ṣègbọ̀nsẹ̀ àfùrọ̀ ń tàn lè já ń fún o. Àìwò ẹ̀sìn ẹlẹ́sìn sáré, ìyẹn gbọ́dọ̀ wago aláago ṣiṣẹ́. Mummy, ẹ má fòjò lójògbìn kà. My lovely brother, daddy mi sà, àwọn kan tí wọ́n tíyàwó wọn rí bí tọ̀dọ̀ yín náà, wọ́n ń gbé lálàáfíà pẹ̀lú wọn. Obìnrin lówó ju ní lọ, sọ pé kọ́mọ tẹríba fún ni. Voice wo lẹ fi ń bá wọn sọ̀rọ̀ tẹ́ fi ń wò wọ́n gẹ́gẹ́ bí onígbéraga? Because lójú ọ̀pọ̀lọpọ̀ nù wa, tíyàwó wa bá ti ní jù wá lọ, lọ́kàn wa la ti máa máa choose ìgbéraga fún. Kò ní gbéraga o, ó gbọ́ràn sí wa lẹ́nu o. Tàbí kọjàjà lọ bí iṣẹ́ kọ́ rẹ̀ kọ́kàn sọ pé wo díà, ó rẹ̀ mí díẹ̀, ó ti ní ìgbéraga nìyẹn lójú. Ah, ó lè má sọ pé ó rẹ̀ ẹ́ nà ó nígbà tó ti ń gbọ́ bùkátà nulẹ̀ lórí bó ti lówó jù mí lọ nà ó máa rẹ̀ ẹ́ nà ó ṣe ní complain. Bóyá ní kó sí pátá wò, àbí kó sí ọ̀lẹ̀ wò ká túkọ̀ wò, àbí kó sí ewé ká fọ̀lẹ̀ túkọ̀ wò, ló bá sọ pé, "Ah, mi rò pé màá lè ṣe nǹkan lálẹ́ o, ó kàn ṣáà rẹ̀ mí ṣáá ni." Lọ́ba ní kò lè má rẹ̀ ẹ́ ìgbà tó ti fojú ọjọ́ ṣèranù, ta ló mọ ibi tó gbà lọ́ngbà tó kò níbi iṣẹ́? Ọ̀rọ̀ tútù ní yobì lápò, ọ̀rọ̀ líle ní máa ń yọ fà lápò. We can all live peacefully. We can surely live in harmony, in harmony. Ẹ jẹ́ á fìfẹ́ ìpìlẹ̀, ká máa rántí ìfẹ́ ìpìlẹ̀ anytime tá a bá fẹ́ gbégbèsè. Gbogbo ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà London, tẹ́ wà káàkiri European countries, ibi ò ní ṣe, ibi ò ní bá yín. Ìdẹ̀rùn yín níbẹ̀ ń ńlá láàfíà tí wàá ń bì.
Torí pé orí yín ni máa ń dó fágbọ̀n wa mú mi lé. Mo fọwọ́ sọ̀yà pé kò sẹ́ni tí ń bẹ l'abroad. Tí ó bá wá wà, wá jẹ́ limited percentage. Ọkàn mi sọ pé kò sẹ́ni tó wà l'abroad tí ò ní bùkátà tí ń gbọ́n lé. Ọmọ ọmọ ẹ̀gbọ́n ni o, ọmọ àbúrò ni o, ìyá mi ni o, bàbá mi ni o, àwọn àbúrò mi ni o, ẹ̀gbọ́n mi ni o, ọ̀rẹ́ mi ni o. Àwọn ọmọ aláìníyá, ọmọ aláìní bàbá, majority yín ń gbọ́ bùkátà lé wọn lórí. Ẹ̀yin lè ń rescue wa ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣé wọ́n á rescue wa ní Nàìjíríà ọ̀hún, àwa náà wàá fẹ́ kí tiyín ó bàjẹ́. 97% èèyàn, 98 or 99% àwọn èèyàn tó náwó sí mi lórí project FM radio mi, Amẹ́ríkà, London ni. Mo fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀, Amẹ́ríkà, London ni. Tí n bá máa rí Nàìjíríà ń bẹ, bóyá náà tó mẹ́ta, mo lè fọwọ́ ìsọ̀yà bẹ́ẹ̀. So with that, ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé ẹ̀ ń géwò ṣé bí náà là ń sọ yìí, ṣé ọ̀hún dùn ṣe ni. Ẹ máa sacrifice many things for you to get money. Ẹ sacrifice relationship, ẹ sacrifice family, ẹ sacrifice ìdẹ̀rùn tí gangan kẹ́ ẹ tó ṣiṣẹ́ owó, kẹ́ ẹ tó lówó. Ẹ̀yin náà san bill, ẹ̀yin náà ní bùkátà, ẹ láwọn ọmọ, ẹ ní relatives tẹ́ fẹ́ gbọ́ bùkátà lé lórí. So with that, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọ ọkùnrin ká fà àwọn ìyàwó wa mọ́ra. Ẹ̀yin mummy mi, ẹ dákun torí Ọlọ́run, respect your husband. Bóyá Nàìjíríà, bóyá London, bóyá Amẹ́ríkà, kò túmọ̀ sí ìlú ò nítumọ̀, ilẹ̀ ìlú yẹn ò nítumọ̀. Ìwà ọmọlúàbí ló nítumọ̀. Ìwà téèyàn gbé kúrò Nàìjíríà, kò sí ní tó ní kéèyàn change ẹ̀ téèyàn bá dókè òkun. Àyàfi tó bá jẹ́ pé ìwà téèyàn gbé kúrò Nàìjíríà ò dáa lèèyàn fi máa dókè òkun, ló sọ pé ókè, ilé àjèjì láwà, let me turn to new leaf, let me change to good. Làwọn ọmọ wa ò fi ní ọjọ́ alẹ́ tó dáa, làwa náà ò fi lọ́jọ́ alẹ́ tó dáa, làwọn ọmọ wa ò fi nígbè ayé tó dáa. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Lágbára Ọlọ́run, ikú ò ní pa yín lẹ́ẹ̀kan sí i. Wọn ò ní fi ránṣẹ́ sí wa sílé lágbára Ọlọ́run. Wọn ò ní deport ẹnìkankan nù yín. Ìjàmbá ò ní ṣe yín. Gbogbo ẹni tí ò níwèé ìgbélú, lágbára Ọlọ́run, lọ́lọ́ máa ṣe fún yín nírọ̀rùn. Ẹ̀ ní rógun ẹjọ́, ẹ̀ ní rí wàhálà. Tàbá wá rẹ̀ ń tọ́ lẹ́rógun ẹjọ́ nínú yín, lágbára Ọlọ́run, Ọlọ́run yanjú ẹ̀ fún yín láṣẹ Èdùmàrè. I love you all. God bless you all. Well, Àkàndá, kó tó di pé mi kí n máa lọ, let me do it as a reminder lórí ọ̀rọ̀ FM radio project mi ni. Àwọn tó ń wí asán kan ò sí, ṣùgbọ́n fàǹfààní ẹni tó ẹ̀sẹ̀ ń wò mí for the first time pé èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko fẹ́ ní FM radio station. Ó lágbára díẹ̀, ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú Ọlọ́run. It is not over, never over until it is over. Ó di last time, last moment, last minute, last seconds kí n tó nígbàgbọ́ pé nǹkan kò ṣeé ṣe. Till then, mo nígbàgbọ́ pé ó wà achievable because mo láwọn colleagues tó ti ṣe successfully. Mo dẹ̀ nígbàgbọ́ pé tèmi náà ò ní ṣòro ṣe. Ṣùgbọ́n Yorùbá ní bàrẹ̀ ní bá lọ́la ò kì í yá. Ẹni tí ò dẹ̀ mọ ibi tẹ́gbẹ̀ẹ́ ti ń là rí àsápajúdé ló máa sákó. Wọ́n wá aago aláago sáré. Majority àwọn èèyàn, àwọn colleague mi tí wọ́n rí ṣe, àwọn Ọlọ́run kún wọn lọ́wọ́ ni o. Wọ́n rí èèyàn fẹ̀yìntì. Èmi ò rí èèyàn fẹ̀yìntì, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun ó kún mi lọ́wọ́. Ló jẹ́ kí n nígbàgbọ́ nínú ẹ̀yin náà pé ẹ kún mi lọ́wọ́ lórí ẹ̀. Àwọn Olódùmarè ò ní fi sílẹ̀ pẹ̀lú iyekíye. Àti rẹ̀ tó fún mi 1 million, àti rẹ̀ tó fún mi 500,000, àti rẹ̀ tó fún mi 200,000, àti rẹ̀ tó fún mi 100,000, àti rẹ̀ tí ò fún mi tó bẹ́ẹ̀. So ilé ìtọ́lọ́run bá fi sí kápá yín yọ wà lákọọ́lẹ̀, kò ní gbàgbé làdà pé orí tá a ṣe fájá nìkan ló lè gbé. Èyí tá a bá ṣe fálìmọ́, tá a bá ṣe fágbọ̀n nìkan ní jòdànù. Olórí tá a bá ṣe fálùmọ́ ń jèrè, Ọlọ́run nìkan ní san ni lẹ́san rẹ̀. Ẹ fi mi wí àlùmọ́ ń jèrè pé orí tẹ́ bá ṣe fún mi, Ọlọ́run ní ó san yín lẹ́san. Orí tá a ṣe fàdìẹ ò gbé, bọ́dún bá dún, a máa kán mi tó ro sí ni lẹ́nu. Tí n bá ní radio station, ẹni ó pa yóò dùn lọ̀rọ̀ mi, ó nìkan kọ́ ni ó jẹ́ o. Kò pọn dandan kọ́ ọmọ tí ó wá ṣe ń bẹ̀. Bọ́mọ ìlú yín bá ti wá iṣẹ́ ń bẹ̀, bọ́mọ agboolé yín bá ti iṣẹ́ ń bẹ̀, bẹ́ẹ̀ nìkan bá ti wá iṣẹ́ ń bẹ̀, ẹ ti jàǹfààní ẹ̀ náà nù, because eré àtìlépa mi nu. Bẹ́ẹ̀ bá fẹ́ bá mi dá sí, tọ́lọ́ bá kà yín máwọn tí ó bá mi dá sí, ẹ jẹ́ n fún yín ní nọ́mbà tẹ́ pè mí sí láti gbà ká nọ́mbà +234 904 851 9362, +234 904 851 9362. Bó bá jáka nọ́mbà mi lè fẹ́, GT Bank ni, GT Bank ni, 0515373753, 0515373753. Orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nìmẹ́nì, àjùwà ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.